Change army yìí, kán change gbogbo àwọn òṣèlú Nàìjíríà pátá. Wàláì, kán change gbogbo wọn. Bàbá bó sọdún 4 náà lẹ́bàá lé Ọlọ́run falùbáríkà, wọ́n tún máa tọrọ jẹ lọ́wọ́ yín ni. Wọ́n mọ̀rú àyè ntẹ́ ẹ fi owó yín ṣe, kì í ṣe owó lẹ wá wá bẹ̀. Ẹ ti ní àwọn Boko Haram àti bandits, ẹ bá wa ṣe é. Kódà ó ti tilẹ̀ Yíbò, ẹ bá wa ṣe é. Ó ti tilẹ̀ Yorùbá. Ẹ ní jagunjagun tó bá lóun fẹ́ gbọ́wọ́kọ́wọ́, ẹ pé Israẹli sí kó bá wa pa wọ́n rẹ́. Gba Ibrahim Traoré torí pàgbára àwọn òkà ṣe bó lọ rèé gba Russia. Àwọn Russia wá bá wọn lé gbogbo wọn dànù. Ẹ wá ní kí Tinubu ó mọ̀ lọ wá ẹni tí ó ràn lọ́wọ́. Táwọn sójà Nàìjíríà ò bá lè kápá Boko Haram, tí ó sì lè kápá bandits, kán lọ owó tí àwọn senator nǹkan gómìnà tán ń jí, kán kó fún bó ṣe Israeli ni ó wàá yanjú gbogbo wọn. Kí ni wọ́n fi wọ́n ṣe lábúlé yẹn? Àwọn bandits ṣe tiwọn táwọn náà wá tún dìde, wọ́n láwọn náà tún fẹ́ bẹ̀rẹ̀ tiwọn. Kí ló dé? Wọ́n fi ṣe yín ni. Ẹ ráwọn gómìnà ńlẹ̀ ẹ̀ pa àwọn ẹni tí ó ṣẹ̀ ẹ́ mọ̀ mú wọn bá wọn sùn nù mọ́ṣáláṣí ẹ̀dẹ̀ lẹ́ ń pè jihadi. Jihadi orí burúkú wo? Ọlọ́mẹni tó ń sìn un. Jihadi òyà, jihadi òṣì, jihadi òṣì wo lẹ́ ń perí káàkiri lẹ́lẹ̀? Ẹ̀yin olòṣì rádaràda, gbogbo àwọn àfáà yẹn náà ti jalè tán, olè ni wọ́n nílẹ̀ Haúsá yẹn, olè pátápátá. Àṣírí wọn wá ń tú, wọ́n wá ń kígbe ní ìsìn pé yín wọ́n ti gbé machine gun lọ bá wọn Boko Haram. Ṣé ẹ gbáyé? Kẹ́ ẹ mọ̀ pé wọ́n mọ̀ọ́mọ̀ ni wọ́n fi ń ṣe kinní yẹn, wọ́n ń dá wọn dúró. So tí ẹni èdè bá ti wá wọ kinní, ẹ̀ẹ́dẹ̀ bandit, ẹ̀ẹ́dẹ̀ Boko Haram, àfáàsì ní gbowó lọ bá wọn nínú kinní. Ọlọ́run ṣe gbogbo fídíò wà lẹ́ẹ̀lẹ́. Bó ṣe yọ ọ̀gá mi yẹn, ó yẹ kán yọ gbogbo àwọn gómìnà, senator, rep nǹkan kan yẹn, kán yọ wọ́n dànù, kán gbá wọn míì sí i, bó ṣàwọn ọmọ kéékèèké kán gbé sí i. Táwọn ọlọ́pàá army Nàìjíríà ò bá lè ṣiṣẹ́, kán bá wa wá army láti ìlú míì kán mọ̀ wá bá wa ṣiṣẹ́. Owó tá a máa fi jẹun lọ tó bá jẹ́ lọ́dọ̀ wọn ló wà, kán bá wa kó fún wọn, kán bá wa yanjú wọn kúrò lẹ̀. Ẹ̀ ń rè wọ́n, ẹ wà ní ẹ wọ́n ti yááfẹ́ o, ẹ wọ́n pààyàn tán, wọ́n wá ló dáa, ẹ má bínú àwọn kán forí jà wọ́n. Níbo? Mo ti sọ fún yín pé ibi tíjọba máa bá yọ sí wọn, ẹ má wulẹ̀ pariwo púpọ̀. Mo sọ̀rọ̀ yẹn, ẹ ṣe bí bóyá mò ń gbè lẹ́yìn wọn ni. Táwọn Nnamdi Kanu gan, ẹ wo ibi tíjọba ó bá yọ sí wọn. Kí ló dé? Ẹ ṣàwọn ọmọdé olè tán, àwọn ọmọ di yahoo, àwọn ọmọ dìdàkudà mọ́ wa lọ́wọ́. Ó ga o. Ẹ wọ́n ń kígbe ní ìsìn pé wọ́n ti lọ bá wọn Boko Haram ní Màídúgùrí. Ó ń pẹ́ kán tó pa gbogbo bẹ̀rẹ̀ gan. Àṣẹ tí ẹ ń bọ́ wọn ni. Àwọn bandits tí tún ṣe ti Nàìjíríà, ẹ lọ kó àwọn èèyàn wá ní kán wọ Cameroon lọ́kàn lọ yìn fún wọn, kán wọ Douala lọ́kàn lọ yìn fún wọn, kán lọ Niger kán lọ yìn fún wọn. Ń gba Ibrahim Traoré torí pàgbára àwọn òkà ṣe bó lọ rèé gba Russia. Àwọn Russia wá bá wọn lé gbogbo wọn dànù. Wọ́n wà nù Niger, kán lọ sí Niger kán bá wọn jà á. Kì bá jẹ́ abọ̀rìṣà kó mọ̀ kúrò ní Netanyahu mọ́, kó jábọ̀rìṣà ní ó bàbá wa yanjú wọn, kán bá wa ṣe. Àfi tẹ̀sìn ṣe mọ́, àfi tìṣẹ̀ṣe Kìrìsìtẹ́nì, mùsùlùmí, àfi ṣe mọ́, àfi ṣe mọ́, àfi ṣe mọ́. Kí ló dé? Wọ́n ń pa wá too much. Ẹ̀ wọ́n ń fariwo ta ní ìsìn. Àárẹ̀ wá o, Tinubu ti ta àárẹ̀ wá o, ó ti lọ gbé Israẹli wá wípé kán máa lọ bá Boko Haram jà ní Borno nǹkan kan. Orí yín burú bíi wèrè tí ń léegun. Mo ti sọ lédè Haúsá, àníṣe wo àníjà wọn náà ò sinmi. Ṣe báwọn náà gbélé ìjáde pé kó máa sọ̀rọ̀? Èmi náà bòde, mo gbọ́ Haúsá, mo gbọ́ gbogbo ẹ̀. Bó ṣe broken English ìmọ̀ sọ èdè Niger gan, Zábárúmọ́ máa sọ sí i. Mo ti sọ sí mi, mo sì ti jù ú sí wọn. Kí ló dé ó tó gẹ́? Àwọn ẹni wà ń lé nírìn àjò, wọn ò lè wálé. Àwọn ẹni wà ń lé, wọn ò lè jáde. Irú ìjọba wo la wá la ní? Àfi tí Buhari náà wà ń bẹ̀ gan, kò wá kàn ṣe sáwọn Boko Haram.
Jonathan wà ń bẹ̀ gan, gbogbo owó tí ń kólẹ̀ wọ́n ń kó jẹ. Ẹ wá ní kán máa wò wọ́n ràn. Wọn ò lè wò wọ́n ràn. Bàbá, ẹni bá fẹ́ kọjú kú sí ọ, kódà kó jọ ọmọ rẹ, kọjú ẹ̀ sí. Ṣé ṣàkàṣàkà mọ́ wo pé ọmọ ìyá ẹni tàbí kinní kan rẹ̀. Ṣé ṣàkàṣàkà ẹnìkan ṣo lè wá mọ̀ dàlúrú náà. Ilé rẹ̀ dá, gbogbo ẹ̀ dá, ẹ̀yin ò wá máa dà wá láàmú. Ààrẹ polo, ààríná lò, ààrí nǹkan kan ṣe, àgbowó lọ́wọ́ ìjọba. Bó ṣe ṣéǹjì àmì yìí, kan ṣéǹjì gbogbo àwọn òṣèlú Nàìjíríà pátá. Wàláì, kan ṣéǹjì gbogbo wọn. Bàbá, bó sọdún 4 náà lẹ́bàá lé Ọlọ́run falùbáríkà sí, wọ́n tún máa tọrọ jẹ lọ́wọ́ yín ni. Wọ́n mọ̀rú àyè ntẹ́ ẹ fi owó yín ṣe, kì í ṣe owó lẹ wá wá bẹ̀. Ẹ ti ní bàbá, ibi tí ẹ ti máa gbà wálẹ̀ lórí àwọn Boko Haram àti bandits, ẹ bá wa ṣe. Kódà ó ti tilẹ̀ Yíbò, ẹ bá wa ṣe. Ó ti tilẹ̀ Yorùbá. Ẹ ní jagunjagun tó bá lóun fẹ́ gbọ́wọ́kọ́wọ́, ẹ pé Israẹli sí kó bá wa pa wọ́n rẹ́. Ó ti tó gẹ́, ó tó gẹ́ àgbà mọ́. Ẹ kí Haúsá bọ̀rọ̀nù gbogbo ẹ̀ Yíbò kẹ́ ẹ kígbe Tinubu jù bẹ́ẹ̀ lọ. Táàmì Nàìjíríà ò bá ti lè ṣe nǹkan kan, kírú olórí àmì kó máa jáde kó máa sọ pé yín kó ní kálukú kó sèfù ẹ̀mí ara ẹ̀. Kí lẹ̀ ń gbowó fún? Kí lẹ̀ ń gbowó fún? Ẹ̀yin náà lẹ kọ́kọ́ sọ jáde pé wọ́n fẹ́ ṣe kú fún bàbá. Bàbá ò sì sí ilé nìyẹn. Bàbá wá bí gbogbo pípapípa yóò ṣe kú òlẹ̀. Tẹ́ ẹ̀ bá ríṣẹ́ tí ń ṣe, àwa ríṣẹ́ tí bàbá ń ṣe. Àjọ fariwo ara wa ta ni iye èdè tó bá wà lẹ́nu mi, wàláì máa sọ. Máa sọ. Àdírẹ́sì mi ò nù. Ẹ má béèrè lọ́wọ́ anybody, ẹ pè mí kẹ́ ẹ gbà á. Máa fún yín, ẹ wá mú mi. Ẹ wá mú mi. Ìkà làwọn gómìnà, sẹ́nẹ́tọ̀, rẹ́ẹ̀pù nǹkankan, ìkà ni wọ́n. Ìkà gidi ni wọ́n. Àwọn gan ó yẹ kán lé gbogbo wọn dànù, kán kọ́ àwọn míì síbẹ̀. Kódà kó sọ ọmọ primary school, ẹ kó wọn síbẹ̀. Kì í ṣe kìdá àwọn ọmọ yín lẹ́ẹ̀mọ́ kó sínú kínní. Torí kínní? Báwọn ọmọ wa bá pass exam, ẹ ní gbé wọn sí exam wa náà, àwọn ọmọ wa náà lẹ́ẹ̀tún fi gbé àwọn ọmọ yín sókè. Kí ló dé? Àṣẹyìn ni. Tọ́lọ́mbá ní Tinubu ní ó gbìjà wa lọ́nà míì tí pípa yóò fi dínkù, kó ṣe é. Tó bá ṣe yẹn gan lásán, ó ti tó lọ́tọ̀. Ẹ̀yìn ṣé bá ń lo fìtílà tẹ́lẹ̀, àbá ń lo fìtílà, Ọlọ́run ṣe sólà ti kún lù, kó ní kálukú owó kó ra sólà sílé. Kí ló dé? Kí ló fẹ́ fòṣì? Kí ló fẹ́ fòṣì? Ẹ wá ṣe tán nísìn, ẹ Tinubu o, Ísírẹ́lì ló lọ gbà o. Wàláì kó má ṣe Ísírẹ́lì mọ́, kó ṣe olórí baba aláwo ló bá gbé wá. Kí olórí Haúsá, olórí Yorùbá, olórí Yíbò, olórí Bìrọ̀m náà bá fẹ́ dandankúdànwò, kó bá wa fi pa wọ́n rẹ́. Ẹ lè wá fi ẹ̀sìn kẹ́ fi dàlúrú náà. Gbogbo nǹkan sọ kábàkábà, àwọn èèyàn tó jẹ́ pé wọn ò ka kéwú, wọn ò kàwé, wọ́n kàn sọ tí wọ́n fi ń gbowó lọ́wọ́, wọ́n fi ń dẹ́rù balẹ̀, wọ́n wá ń gbowó lọ́wọ́ àwọn pírẹsidẹ́ǹtì. Ẹ wàá máa sọ pé mùsùlùmí ni yín, ṣírí ẹ sálàfí ni yín, sálàfí ni yín, àsólè ni wọ́n. Àṣírí wọn wá tú ní ìsìn, wọn ò mọ tán fẹ́ sọ mọ́. Bàbá, bá wa pa wọ́n rẹ́ yányán. Kí ni wọ́n wá ń kígbe pé bàbá sẹ́ndì kínní sí bọ̀nù sí? Àṣé wọ́n ń bọ́ wọn níbẹ̀ ni. Ẹ̀ wọ́n fi wọ́n ṣe politics, ẹ̀ ń pa wá. Àwọn ọmọ tiyín wọ́n wà ń lu èbó, wọ́n ń jẹ wọ́n mu, kò ní yẹ gbogbo yín. Ẹ̀yin tẹ́ ẹ bá lọ́wọ́ sí pé kán má pa àwọn Boko Haram àti bandits àtàwọn tilẹ̀ Yíbò àtilẹ̀ Yorùbá tán bá fẹ́ mọ terrorize wa, kán pa wọ́n dànù.